So nínú kíláàsì ní èní, a fẹ́ wo top down analysis. A wò bóyá ìyàtọ̀ wà ní àárín òun àti time frame alignment, because àwọn èèyàn máa ń gbé síra. Tá bá nìkan jẹ́ top down analysis, tá bá tún sọ nípa time frame alignment, ṣé ìyàtọ̀ wà ńbẹ̀? Kò tá fẹ́ sọ nínú kíláàsì ní èní ni báwo ni a ṣe ń ṣe. Tá bá nìkan jẹ́ top down analysis, à ń sọ nípa wípé a bẹ̀rẹ̀ ní àti òkè, a bá àtúpalẹ̀ wa ní àti òkè, a bá lọ sí ìsàlẹ̀. So analysis tá a ṣe ní àti àkókò tí ó ga jùlọ, tá wá ṣe lọ sí àkókò tí ó kéré jùlọ, òun ni top down analysis. Fún àpẹẹrẹ, tá bá bẹ̀rẹ̀ àtúpalẹ̀ wa ní orí 12 month chart, tá wá lọ sí orí lower time frame, túmọ̀ sí pé òkè yìí ni top down, òkè yìí ni top, àkókò tí ó kéré ni down. Àwọn kan máa ń sọ wípé bottom to top analysis. Ó ṣeé ṣe ká ti máa gbọ́ bottom to top analysis. Ìyẹn túmọ̀ sí pé àwọn kan fẹ́ràn tàbí àwọn kan máa ń bẹ̀rẹ̀ àtúpalẹ̀ wọn ní àti orí àkókò tí ó kéré, wọ́n á bá lọ sí orí àkókò tí ó ga jùlọ. So a lè ní bottom to top analysis, tàbí tá bá fẹ́ bẹ̀rẹ̀ ní àti àkókò tí ó ga jùlọ, a ní top to bottom analysis. Now, tá bá ń sọ̀rọ̀ nípa time frame alignment, ìyẹn sọ fún wa pé báwo ni a ṣe máa lo àwọn àkókò yìí, báwo la ṣe máa lò wọ́n síra, ìyẹn ni time frame alignment. Now, tá bá ń sọ nípa pé a ní àwọn àkókò ní oríṣiríṣi, báwo ni a ṣe máa gbé àwọn àkókò wọ̀nyí, báwo ni a ṣe máa gbé síra, báwo ni a ṣe máa lò wọ́n síra? Bẹ́ẹ̀ ni. So tá bá ní ká wò, top down àti time frame alignment, nǹkan kan ni wọ́n túmọ̀ sí, òyìnbó yẹn ni ó kàn yàtọ̀. Bẹ́ẹ̀ ni, but the same thing ni wọ́n túmọ̀ sí. So ní kíláàsì ní èní, a máa wò kan tí top down analysis tí ó túmọ̀ sí, tàbí kan tí àwọn míì ń pè ní time frame alignment. So kí ni top down analysis? Kí ni time frame alignment? À ń sọ nípa pé a fẹ́ lo àkókò bíi mélòó, bíi mẹ́ta, bíi mẹ́rin papọ̀ láti lè mọ ìpinnu tí ó dáa jùlọ nínú ọjà. Bẹ́ẹ̀ ni, tá bá ń sọ nípa top down analysis, time frame analysis alignment, à ń sọ wípé a fẹ́ máa ṣe ìpinnu ní orí àkókò kan, a fẹ́ lo àkókò bíi mélòó, bíi méjì, mẹ́ta, mẹ́rin láti ṣe ìpinnu. Lánre, Lánre. So àwọn nǹkan tí à ń sọ nìyẹn. So ẹ ká sáré lọ sí ká bẹ̀rẹ̀. Ìyá mi sọ fún àwọn tó wà ní kíláàsì yẹn pé ariwo wọn ń disturb wa ń bí. So now, tá bá fẹ́ máa ṣe top down analysis tàbí time frame alignment, a ní láti mọ̀ pé a ní oríṣiríṣi àwọn traders tí a ní. So nínú kíláàsì tí a wà ní èní, mi ò ní máa sọ̀rọ̀ lọ títí ní orí oríṣi trader tí a ní. Mo nígbàgbọ́ pé a ti ṣèpinnu irú trader tí a fẹ́ jẹ́. Màá kàn mẹ́nu bà díẹ̀, à kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, number one, a ní àwọn tá à ń pè ní position trader, position trader, position trader. A tún ní àwọn tá à ń pè ní swing trader. A ti mọ gbogbo wọn yẹn, mo kàn fẹ́ ká mẹ́nu bà ni. A tún ní àwọn tá à ń pè ní day trader, day trader, day trader, day trader. A tún ní àwọn tá à ń pè ní scalper, àwọn scalp trader, àwọn scalp trader. Bẹ́ẹ̀ ni. Now, ṣe rí àwọn trader tá à ń wò wọ̀nyí, mẹ́rin wọ̀nyí, ó ní bí wọ́n ṣe máa ṣe àtúpalẹ̀ pẹ̀lú àkókò tí wọ́n bá ń lò. Tí wọ́n bá jẹ́ position, swing, day trader, scalper tàbí relay tí wọ́n bá jẹ́ nu mẹ́rin yìí, bí wọ́n ṣe máa ṣe àtúpalẹ̀ wọn ó máa yàtọ̀ síra. Bẹ́ẹ̀ ni. Now, tá bá wò kan tó wà níbí báyìí, a máa rí pé a ní àkókò ní àti orí 12 months, ìyẹn ọdún kan, a ní 6 months, ìyẹn àbọ̀ ọdún, a ní 3 months, ìyẹn tá a bá pín ọdún sí ọ̀nà mẹ́rin, a ní oṣù, a ní ọ̀sẹ̀ kan, a tún ní ọjọ́ kan, a ní wákàtí 4, a ní wákàtí kan, 15, wákàtí ìṣẹ́jú 5, a tún ní ìṣẹ́jú 1, ìṣẹ́jú 15, wákàtí 1, wákàtí 4, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ sí òkè. Now, ṣẹ́rí, tí a bá fẹ́ trade, number one ni pé a gbọ́dọ̀ mọ irú trader tí a jẹ́. Irú trader tí a bá jẹ́ ló máa sọ fún wa bí a ṣe máa bẹ̀rẹ̀ top down wa tàbí bí a ṣe máa ṣe time frame alignment wa. So nínú fídíò èní, Màá fi hàn yín gẹ́gẹ́ bí èmi ṣe máa ń ṣe àtúpalẹ̀ tèmi gẹ́gẹ́ bí irú trader tí mo jẹ́. So trader tèmi jẹ́ ni swing àti position trader, ṣùgbọ́n màá dúró sí àárín swing. Bẹ́ẹ̀ ni. So àwa tá a bá jẹ́ day trader, scalper náà, a lè lo tutorial náà láti mọ̀ bí a ṣe máa ṣàtúpalẹ̀ wa. Nǹkan tó kàn máa yàtọ̀ ni pé àkókò wa ni ó máa yàtọ̀, ṣùgbọ́n màá sọ ibi tí àkókò àwọn trader wọ̀nyí tí wọ́n nílò tàbí àkókò tí wọ́n nílò. Now, tá bá ní pé èèyàn jẹ́ position trader, now number one, àkókò tí ó ga jùlọ fún position trader ni à ń pè ní monthly chart, ìyẹn monthly, ìyẹn month, ìyẹn tí oṣù. Lẹ́yìn month, then wọ́n máa kọ week chart. Then lẹ́yìn week, then wọ́n máa kọ day chart. Then lẹ́yìn day, then wọ́n máa kọ 4 hour chart. So bí ó ṣe wà nìyẹn. Now, àwọn tó bá yẹ pé swing trader ni wọ́n, wọ́n máa bẹ̀rẹ̀ ní àti week, then wọ́n máa lọ sí day, then after day wọ́n máa lọ sí 4 hour, then after 4 hour, then wọ́n máa lọ sí 1 hour. So bí ó ṣe wà nìyẹn. Now, tá bá wo tàwọn day náà, àwọn day trader, wọ́n máa bẹ̀rẹ̀ ní àti orí day. Day ni wọ́n ti máa bẹ̀rẹ̀ day, then wọ́n máa lọ sí kíni? Wọ́n máa lọ sí 4 hour, then wọ́n máa lọ sí 1 hour, then wọ́n máa lọ sí 15 minutes. Ṣẹ̀rí bẹ́ẹ̀? Now, àwọn tó jẹ́ scalper, wọ́n máa bẹ̀rẹ̀ ní àtòrí 4 hour, but a máa sọ fún wọn wípé kí wọ́n wo day chart náà tó di pé wọ́n kàn máa ṣèpinnu. Ó dáa náà kí wọ́n wo day chart torí pé day chart jẹ́ universal time frame. Now, wọ́n máa lọ sí 15 minutes wọn, then wọ́n máa parí ẹ̀ sí orí 5 minutes. So irú trader tí a bá jẹ́, òun ló máa tọ́ka sí ibi tí a ti máa bẹ̀rẹ̀ àtúpalẹ̀ wa. Now, tá bá nìkan jẹ́ top, àkókò tí ó ga jùlọ fún àwọn position trader ní monthly, àkókò tí ó ga jùlọ fún àwọn swing trader ní week, àkókò tí ó ga jùlọ fún àwọn day trader ní day, àkókò tí ó ga jùlọ fún àwọn scalper ní 4 hour chart. Ṣùgbọ́n á dáa kí wọ́n mọ nǹkan tí ó lọ ní orí àkókò ọjọ́ kan tàbí kan tó ṣẹlẹ̀ ní àná nínú ọjà. Now, nínú tutorial yìí, a máa mú swing trading la máa fi ṣe àtúpalẹ̀ wa tàbí tutorial wa nínú fídíò. So swing trader ni. So màá fi hàn yín mo ṣe máa ń ṣe àtúpalẹ̀ mi gẹ́gẹ́ bí swing trader, bí mo ṣe máa ń bẹ̀rẹ̀ ní àtòrí àkókò weekly, tí màá bá lọ sí day, tí màá bá lọ sí 4 hour, tí màá bá lọ sí 1 hour. So tó di pé a máa bẹ̀rẹ̀, number one ni pé a ní láti mọ̀ nǹkan tí a ń pè ní HTF, MTF àti LTF àti ETF. Now, tá a bá tí mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, máa break it down síbí. Now, tá a bá nìkan jẹ́ HTF, HTF ó ń sọ fún wa pé higher time frame wa, ìyẹn tí a ń pè ní higher time frame, higher time frame, higher time frame, òun ni HTF, òun ni HTF. So àwọn tá a bá mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, higher time frame sọ fún wa pé àkókò wa tí ó ga jùlọ gẹ́gẹ́ bí trader tí a jẹ́. Tá bá tó wá sọ pé kan jẹ́ MTF, MTF ń sọ fún wa pé medium time frame, time frame òun ni MTF jẹ́. Tá bá tó wá nìkan jẹ́ LTF, LTF, LTF sọ fún wa pé lower time frame, lower time frame. Now, kò parí síbẹ̀. Now, ṣe rí àwọn trader míì, mẹ́ta ẹnìkan ni wọ́n máa ń lò, kò kúkú burú. So tá bá rí àwọn trader tó yẹ pé wọ́n ń lo mẹ́ta, tí wọ́n lo higher time frame, MTF àti lower time frame, yẹn túmọ̀ sí pé irú àwọn trader bẹ́ẹ̀ tó máa jẹ́ position trader, wọ́n máa bẹ̀rẹ̀ ní àtòrí monthly, wọ́n á parí sí orí kíni? Sí orí day. Yẹn túmọ̀ sí pé orí day chart ni wọ́n ti máa wọ trade wọn. Náà tá bá rí àwọn tó ń lo àwọn time frame mẹ́ta tó máa jẹ́ swing trader, wọ́n máa bẹ̀rẹ̀ láti orí weekly chart, wọ́n á parí ìpinnu wọn láti wọlé ní orí 4 hour chart. Náà tẹ́ bá rí àwọn tó ń jẹ́ day trader tó yẹ pé time frame mẹ́ta ni wọ́n máa ń lò, wọ́n máa bẹ̀rẹ̀ láti orí day chart, wọ́n á parí ìpinnu wọn sí orí 1 hour chart. Tá bá rí àwọn tó ń jẹ́ scalper tó jẹ́ pé time frame mẹ́ta ni wọ́n ń lò, tàbí àkókò mẹ́ta ni wọ́n ń lò, tàbí time frame mẹ́ta ni wọ́n align, wọ́n máa bẹ̀rẹ̀ láti orí 4 hour chart, wọ́n á parí ìpinnu wọn sí orí 15 minute chart. But gẹ́gẹ́ bí irú èmi, èmi máa lo àkókò mẹ́rin ni mo máa ń lò. Now, ẹlẹ́kẹrin yẹn mo máa fi hàn yín. So ẹlẹ́kẹrin yẹn, kò ṣe gba àwọn èèyàn ló máa ń lò, but ó ní ìdí táwọn kan máa fi ń lò. So a máa ń pè ní ETF. Bẹ́ẹ̀ ni àwọn míì máa ń pè ní PTF. So àwọn kan máa ní ETF. ETF ìyẹn ní entry time frame, but èmi ò kí máa ń pè ní entry time frame. Entry time frame ni àwọn kan máa ń pè. Wọ́n á ní entry time frame wa, entry time frame, but èmi ò kí máa ń pè ní entry time frame. Ìdí ni pé kò sí orí àkókò tí ẹ ti lè wọlé. Fún àpẹẹrẹ, tẹ́ bá ṣe àtúpalẹ̀ ní orí monthly chart, ẹ lè rí opportunity ní orí weekly chart tó bá fún yín ní risk tí ẹ fẹ́, tó dẹ̀ pé ẹ fẹ́ hold ẹ̀ for a long time, dẹ̀ pé risk yẹn ọ̀pọ̀ jù kan tí ẹ fẹ́, ẹ lè wọlé. Gbà mí ò lè jẹ́ day chart lẹ ti máa wọlé. Bẹ́ẹ̀ ni gbà mí ò lè jẹ́ pé day chart yẹn ti gùn jù tàbí risk ẹ ti gùn jù. Irú àkókò bẹ́ẹ̀ yẹn, ẹ lè lọ sí 4 hour chart. Bẹ́ẹ̀ náà ni fún swing trader. Ìgbà míì tẹ́ bá jẹ́ swing trader níyín, Tẹ́ bá ti wo weekly chart yín, ó lè jẹ́ orí day candlestick lẹ ti máa rí opportunity àti wọlé. Bẹ́ẹ̀ ni, ẹ lè wọlé. Ìgbà míì lè jẹ́ pé 4 hour chart lẹ máa fẹ́ jẹ́ kí market kó ṣe kí ni, kó fún yín ní opportunity. Ìgbà míì 4 hour chart yẹn ti lè gùn jù, ẹ lè fẹ́ lo 1 hour chart. So èmi ò kí máa ń pe àkókò ẹlẹ́kẹrin mi ní entry time frame. Kó tó èmi máa fẹ́ pè ní precision time frame ní èmi máa fẹ́ pè. Ta ló tún? Ẹ jọ̀ọ́ má bínú o. Ẹ kí n sáré. Àwọn mélòó yẹ ká wà ní kíláàsì yìí? Tábà yẹn kan sọ pé òun lè join class. A ti send the link yìí, so ẹ jọ̀ọ́ ẹ wo link yẹn. So precision time frame ni èmi máa ń pè. Precision time frame ni mo máa ń pè. Ṣẹ́ni bí ó ṣe wà ní precision sọ fún mi pé mo fẹ́ wá better entry, rírà tàbí títà tí ó tún dá dáadáa ju àkókò tí ó gbẹ̀yìn sí ẹlẹ́kẹrin. Bẹ́ẹ̀ ni, òun mo ṣe ń pè ní precision entry. Ṣẹ́rí precision entry yìí, tá bá wọlé nígbà míì, a tẹ̀lé máa rí kí market kó move against wa, pé tá bá ṣe wọlé báyìí ló máa move instantly. Òun ni àwọn míì máa ń pè ní bí i sniper entry, but sniper entry tèmi ò ń ṣe wípé kí n kàn set limit order sílẹ̀ rárá. Èmi máa ń lo precision time frame gẹ́gẹ́ bí àkókò tó jẹ́ pé màá wọ̀, tó jẹ́ pé á tún fún mi ní better movement ju pé mo wọlé ní orí àkókò tí ó gbẹ̀yìn sí ẹlẹ́kẹrin. So precision time frame ni èmi máa ń pè, but àwọn mi máa ń pè ní entry time frame. Ìdí tí mi fi máa ń pè ní entry time frame ni pé kò sí àkókò tí ẹ ti lè wọlé. Bẹ́ẹ̀ ni, ẹ lè wọlé ní day, ẹ lè wọlé ní week tó bá yẹ kí position trader nìyí. Tó bá yẹ kí swing trader nìyí, ìgbà míì opportunity lè jáde ní day, kó má jẹ́ pé 4 hour chart ni. Bẹ́ẹ̀ ni, so bí ó ṣe wà nìyẹn. So precision time frame ní ẹlẹ́kẹrin mi. Now, tá bá ti mọ àwọn nǹkan tó rí tí à ń sọ níbí báyìí, then àwa lọ ṣe àtúpalẹ̀ wa gẹ́gẹ́ bí irú trader tí a ní. Náà nínú tutorial yìí, a máa mú swing trader, then a máa mú time frame mẹ́rin ni mo máa lò gẹ́gẹ́ bí mo ṣe ń ṣe àtúpalẹ̀ tèmi. Now, ẹ yẹ ká pa gbogbo eléyìí rẹ́. A máa pa eléyìí rẹ́, then a clear eléyìí out. Now, a gbé eléyìí, a gbé wá sí òkè. Now, tá bá ń sọ nípa àkókò mẹ́rin tí mo máa ń lò, ṣe rí higher time frame yìí, òun ni mo máa ń lò as bias mi. So òun ni mo máa ń lò gẹ́gẹ́ bí bias. Tá bá nìkan jẹ́ bias, bias ń sọ wípé mo fẹ́ mọ ibi tí gbogbo owó tó wà ní ọjà tó ń ṣàn lọ. Ìyẹn ni bias mi. Now, ṣe wá rí medium time frame mi yìí, òun ni mo ń pè ní key level time frame. Key level, ìyẹn ni pé mo fẹ́ mọ àwọn support àtàwọn resistance tó wà nínú ọjà tó jẹ́ pé ó jọ ojú jù lọ. Mi ò fẹ́ máa lo àwọn resistance, support tó wà ní orí àkókò kékeré rárá. So medium time frame mi ní key level structure mi, higher time frame mi ní bias mi. Now, tí n bá wo lower time frame mi, lower time frame mi ní òun ni mò ń pè ní market structure mi, tó yẹ pé máa represent pẹ̀lú X, tàbí ká kọ́ pé market structure, market structure. Bẹ́ẹ̀ ni, a ṣe market structure nínú àwọn beginners class wa, tí wọ́n sọ fún wa wípé market structure wa ó lè jẹ́ bullish, bearish tàbí range, choppy, ká ignore ẹ̀. But tá a bá ti wọnú advanced classes, a lè máa trade choppy náà. Bẹ́ẹ̀ ni, ṣé wàá rí precision time frame yìí, bíbẹ̀ lèmi ti máa wá better entry, better entry. Bẹ́ẹ̀ ni, better entry ni. So màá fi ṣe as my better entry, better entry. But nígbà míì mo máa ń wò ní pattern structure. Fún àpẹẹrẹ, mo máa ń pè ní pattern structures, pattern structure or pattern formations, pattern formations, pattern formations. But mo máa ń lò ó fún nìyẹn. So tẹ bá wo àwọn àkókò tí mo tò síra yìí, ẹ máa rí pé a ní higher time frame tó jẹ́ bias wa, medium time frame tó jẹ́ key level wa, lower time frame tó jẹ́ market structure wa, and then ETF wa tó jẹ́ precision time frame fún wa. Now, tẹ bá wò gẹ́gẹ́ bí èmi tó jẹ́ swing trader yẹn, túmọ̀ sí pé ṣe rí higher time frame yìí ní weekly time frame tó jẹ́ pé bias mi, medium time frame yìí ní day chart tó jẹ́ pé màá ti lọ fa key level mi. Ṣe wá rí lower time frame yìí ní 4 hour chart mi tó jẹ́ pé màá ti lọ wo market structure mi. Ṣe wá rí 1 hour chart mi ní precision entry mi tí màá ti lọ wo àwọn chart patterns tó ń sọ fún mi pé market fẹ́ reverse tàbí ó fẹ́ continue lọ síbi tí ó ń lọ tẹ́lẹ̀. Now, ẹ ká parí ẹ̀, ká sọ pé okay, ṣe rí HTF wa yìí, òun ni weekly wa. So ẹ ká ra gbèsè yìí pé week, gẹ́gẹ́ bí swing trader, week ní, week ní. Now, eléyìí ni day, eléyìí ni 4 hour. Ṣe rí precision tí mo pè ní PTF ló yẹ kí n kọ síbẹ̀ yẹn, precision time frame yẹn, PTF.
So ní 1 hour, ṣẹ́rí. So bí ó ṣe wà ní náà, tá a bá ti nílé báyìí, yes, a ti mọ̀ pé formula tá a fẹ́ lò fún top down analysis wa tàbí time frame alignment wa ní. Tẹ́ bá dẹ̀ ń lo bottom to top náà, bí ẹ ṣe máa bẹ̀rẹ̀ náà ní. Ìyàtọ̀ tó wà láàrin top àti bottom ní pé top, à á bẹ̀rẹ̀ ní àti òkè wá sí ìsàlẹ̀, ìyẹn ní top down analysis, but bottom, à á bẹ̀rẹ̀ ní àti àkókò ìkéré lọ sí apá òkè. But màá gbà wá níyànjú wípé ká máa lo top down, torí pé nígbà míì tá bá lọ bẹ̀rẹ̀ àtúpalẹ̀ wa ní bottom, gẹ́gẹ́ bí àtó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀, ó ṣeé ṣe ká ti máa rí àwọn tó jẹ́ pé ó máa fa ojú wa mọ́ra, tó jẹ́ pé ní ọ̀pọ̀lọpọ̀ gbà a máa gbàgbé láti lọ sí àkókò tí ó ga jùlọ, tó jẹ́ pé a lọ máa ṣèpinnu ní orí àkókò tó kéré, tó jẹ́ pé a ní lọ wo àkókò tí ó ga jù. Ṣùgbọ́n tá a bá ṣe ìpinnu ní orí àkókò tí ó ga jùlọ, tó bá tẹ̀ pé a gbàgbé láti wo àkókò tí ó kéré sí, ní ọ̀pọ̀lọpọ̀ gbà a sì máa wà ní direction market. Ṣùgbọ́n market lè retrace against wa dáadáa o, tàbí kó lọ díẹ̀ against wa dáadáa, ṣùgbọ́n at the end a sì lọ gẹ́gẹ́ bí tá a lọ, tàbí ní àìmọye ìgbà a lọ gẹ́gẹ́ bí tá a ti fẹ́ lọ. And then tá a bá ṣe àtúpalẹ̀ wa ní orí higher time frame, tó yẹ pé a lọ sí lower time frame, stop loss wa lè gùn, torí pé a lọ sí lower time frame láti lọ wo ibi tó yẹ pé market ti máa fún wa ní better entry, ká lè reduce risk wa. So ó sì better ká máa ṣe àtúpalẹ̀ wa ní àti orí àkókò tí ó ga jùlọ instead láti máa ṣe ní orí àkókò tí ó kéré jùlọ, torí pé tá a bá ṣe lórí àkókò tó kéré, a lè máa ṣèpinnu gẹ́gẹ́ bí kan tá à ń wò ní àkókò tí ó kéré, ká máa rántí lọ sí àkókò tí ó ga jùlọ. So àkókò tí ó ga jùlọ ni advice máa ṣe fún wa, ṣùgbọ́n a lè practice ká backtest ní àyè ara wa. Eléyìí tó bá bá a lọ́wọ́ mu, a lè tẹ̀lé. But gẹ́gẹ́ bí èmi o, àkókò tí ó ga jùlọ ni mo ti máa ń bẹ̀rẹ̀ àtúpalẹ̀ tèmi. Now, tí máa ti mọ àwọn nǹkan tó wà níbí báyìí, then the first thing tí màá kọ́ lọ ṣe ni pé màá lọ sí orí weekly chart mi. Now, ẹ ká copy kìíní, ká copy ẹ̀ síbí kan, torí formula wa ní òun ló máa jẹ́ guiding light wa. Bẹ́ẹ̀ ni, òun ló máa tọ́ wa sọ́nà, òun ló jẹ́ olùtọ́ni sọ́nà wa. Bẹ́ẹ̀ ni, so mo ti copy ẹ̀. Now, ẹ ká sọ pé bí a mo fẹ́ ṣe now, ẹ kí n lọ ṣe àtúpalẹ̀ trade tí mo take lọ́wọ́lọ́wọ́ tó ṣì ń lọ báyìí, gẹ́gẹ́ bí àtúpalẹ̀ tí mo sọ fún wa ní last class. Àwọn tó jẹ́ pé àwọn class, mo sọ fún wa pé mo trade German 30 lọ́wọ́lọ́wọ́ báyìí. Trade yẹn ṣì wà active. Ẹ kí n sáré fi chart yẹn kí n ṣe example so that ẹ lè mọ̀ bí mo ṣe take trade yẹn, ẹ lè mọ̀ bí mo ṣe take trade yẹn. Now, German 30, ẹ ká lọ wò German 30, German 30, German 30, German 30, ẹ ká lọ wò. Mi ò add ẹ̀, mo kàn fẹ́ jẹ́ ká wò ni. Mi ò add German 30, mo fẹ́ ká wò ni. German 30, ká fẹ́ ká fi ṣe àtúpalẹ̀ ni. Ok, ẹ ká yọ ẹyọ kan kúrò níbí so that ká yọ eléyìí kúrò níbí. Ká wá di German 30 wá níbí, tá máa nípa àlè wò bẹ́ẹ̀ yẹn. German 30, ẹ ká add ẹ̀ níbí. So German 30 wa ò ní. Ok, a ní intraday kan síbí, ẹ ká cancel ẹ̀. A ní intraday kan síbí tẹ́lẹ̀ ní leave. So ẹ ká lọ wo German 30 wa. So backtest mo ṣe fáwọn last class. Now, tó di pé mo wọ trade yìí ní ìsàlẹ̀ ń bí, fún àwọn tó yẹ pé a wà ní class, mo sọ fún ọjọ́ tí mo wọ trade yìí tá a ṣe class, mo wọlé ní àárín bí, mo sọ fún wa bí mo ṣe lo, mo ṣe manage risk mi. Now, ẹ kí n fi blue kí n fi kún bí so that a lè rí ní ọ̀dọ̀ wa ń bẹ̀ yẹn. Now, ibi tí mo ti wọlé ní nínú market, mo dẹ̀ ṣì wà nú ẹ̀. So mo ti trail síbí. So tí market bá sí low ní agbami jáde. So àtọjọ́ Thursday last week ni mo ti wà nú ẹ̀. So tẹ bá wo trade yẹn bí mo ṣe get ẹ̀. Now, first ni pé mo lọ sí orí nǹkan tá ń pè ní higher time frame, ìyẹn HTF wa. Now, tẹ bá wo HTF yẹn, òun ní HTF sọ fún mi pé kí la rí? Bias. Kí ni bias? Bias sọ fún wa pé níbo ni gbogbo owó tó wà nájà yìí, níbo ló ń ṣàn lọ. Bias sọ fún wa pé owó tó wà nájà yìí, ó ń lọ sí òkè, ìyẹn bullish market structure. Ṣẹ́rí, high, higher high, higher low, higher high, higher low, higher high, higher low. Ṣẹ́rí, mò ń tẹ̀lé market yìí lọ sí òkè, ìyẹn ni bias. Bias mi sọ fún mi pé bullish market structure ni mo wà. Anything tí n bá fẹ́ ṣe, bullish market structure ní kí n máa wá. Mi ò gbúdọ̀ ṣe ẹni tó máa lòdì sí bullish market structure tó wà níbí. Ṣẹ́rí, ìyẹn ni bias mi. Náà màá lọ sórí day chart. Kí ni mo fẹ́ lọ ṣe lórí day chart? Ní orí day chart, mo fẹ́ lọ ṣe kí ni? Mo fẹ́ lọ wá medium time frame, ìyẹn ni key level mi. Ká lọ sí day chart wa. Tẹ́ bá wo day chart, mo fẹ́ lọ wá key level mi. Now, key level mi sọ fún mi pé mo fẹ́ wá low tí ó jìn jù ní market yìí àti òkè tí ó ga jù, ìyẹn ni trough and peak. So tí n bá wá trough and peak mi, tá bá wo low tó jìn jù ní market yìí, níbo ni low yìí wà? Bíbí ni low tó jìn jù ní market yìí. Níbo ló ga jù ní market yìí? Òkè tó wà níbí ló ga jù ní market yìí.
Now, tá bá wá wo wave tí a ní ní abẹ́ bíi, kí ló ń tọ́ka sí? Tá bá zoom out, a máa rí pé bullish market structure la ní. Tá bá wo low tí a mark jù ń bí, ṣe rí pé ó fún wa ní higher low ni ó jẹ́, higher low ló sì jẹ́ nínú market structure ta ní níbí. Tá bá wo ní àti bíbí lọ sí apá òkè, kí là ń rí? À ń rí higher low. Higher low ni à ń trade, a dẹ̀ ti break structure, ṣe rí? So mo ti mark key level, mo ti mọ̀ pé òkè o, key level mi sọ fún mi pé ọjà wà ní òkè support, ṣe rí? Ó dẹ̀ sọ fún mi pé kò ń ṣe low high, higher low swings ni. So eléyìí sọ fún mi pé market structure mi, gẹ́gẹ́ bí nǹkan tí mo wò ní orí day chart, ó sọ fún mi pé ó ń bullish, but key level mi ni mo fà sí low bíbí, key level mi ní òkè náà ní resistance mi, ṣe rí? Mo ti fà bẹ́yẹn náà, mo ti mọ̀ pé òkè o, market structure mi, gẹ́gẹ́ bí nǹkan tí mo rí ní orí key level mi, sọ fún mi pé òkè ní market ṣì ń wò. Now, màá lọ sí 4 hour chart tó jẹ́ pé ni màá lọ sí 4 hour chart tó jẹ́ kí ni mo ti wo medium time frame mi, mo ti fi mark key level mi. Now, key level mi ò tí tán bí, ó sì ní àwọn level tí mo sì fẹ́ mark out. Nígbà míì a lè rí more levels, nígbà míì a lè má rí more levels. Tá bá wo bí, a máa rí pé a ní level kan bí tó yẹ pé a lè mark support náà ni. A máa change colour yẹn sí blue torí medium support ni. Ìlà red ni major support mi, àwọn blue yìí wọ̀nyí ni medium support mi tàbí minor support rather, kí n ṣe minor support. Red ni major support, red ni major resistance, eléyìí blue yìí ni minor support. Ó ṣiṣẹ́ nígbà míì ká rí minor resistance náà ní òkè, ṣùgbọ́n níbi àrí minor resistance, major ni ó wà. Náà ṣe rí, mo ti fa key level, mo ti mọ minor key level mi àti major key level mi. Major mi ni red, àwọn minor mi ni blue. So mo ti fa key level mi. Now, mo máa fẹ́ lọ sí orí àkókò tó jẹ́ 4 hour chart láti lọ wo kí ni low our market structure mi. So ẹ kí n tó lọ sí orí 4 hour chart láti lọ wo market structure mi. Tá bá lọ sí 4 hour chart wa, 4 hour chart wa òun ní náà. Tẹ́ bá wo 4 hour chart mi, mo fẹ́ lọ wo market structure mi. Ní àti ibo ni mo ti fẹ́ lọ wo market structure mi? Mo máa lọ wò ní àti key level tí mo fà ní orí day chart. Tẹ́ bá wo key level tí a fà ní orí day chart, àti low bí ni. Tẹ́ bá wo resistance tí a fà ní àti orí day chart, ẹ rí pé bí ni ó parí sí. Now, a fẹ́ ọ̀kan tó ń ṣẹlẹ̀ ní àárín bíbí sí bíbí. A fẹ́ wo irú structure tó fún wa, ṣé bearish structure ni tàbí sideways structure tàbí bullish structure tàbí choppy structure, a fẹ́ mọ̀. Náà kí la máa ṣe? À wò ní àti bí, ní àti bí a ní bottom kan, a padà wá, a ní double bottom, a lọ síbi, a ní higher low, higher high, higher low, higher high, higher low, higher high, equal low, a tún ní higher highs, higher low. Ṣẹ́rí, ó ní àwọn kan tí mò ń ṣọ́, ẹ kásá lọ wò. So ó ní àwọn stocks kan tí mò ń ṣọ́. Alright, so àwọn náà màá sọ fún wa tí ó bá wà confirmed. So ó ti ṣe spark fún wa for now. Ó dàbí order mi ti wà filled torí mo rántí ní àná mo set ẹ̀ sí 4.44 something bẹ́ẹ̀. So order yẹn ti wà filled ní orí Guard Force AI Company Corporation ní. So mo ti order mi ti mo executed torí mo ti set buy limit fún láti ra stocks yẹn. So àwọn tá a bá ń trade stocks náà, a lè wo market yẹn. So long term ni, fún ọjọ́ pípẹ́ ni mo fẹ́ fi ṣèpinnu, kò ń ṣe bóyá mo fẹ́ jáde láàrin àkókò kékeré. Bẹ́ẹ̀ ni a padà sórí nǹkan tá à ń bá lọ. So yes, now ṣe bá wo báyìí, tẹ bá wo market structure mi ní orí 4 hour chart wa, ẹ máa rí pé ó ń bá higher low, higher high, higher low, higher high. Kí la ní níbí? Now market ti retrace bí. Now a mọ̀ bóyá bí market ti máa lọ sí òkè, but gẹ́gẹ́ bí àwọn knowledge míì tí a ní, gẹ́gẹ́ bí àwọn knowledge míì tí a ní, òun la fẹ́ lọ fi ṣe ìpinnu. Now, mo sọ fún wa mo ṣe get trade yìí. Báwo ni mo ṣe mọ̀ pé bí ni potential higher low tí ò ń ṣe bí, tí ò ń ṣe bí a máa wá sí ìsàlẹ̀ láti wá ṣe equal lows? Báwo ni mo ṣe mọ̀? Sọ fún wa pé a ní àwọn FVG kan bí tí mo kọ́ wa ní last class. Mo tún wá ní pé a tún ní nǹkan tá ń pè ní inducement ń bí. Mo ṣàlàyé inducement fún wa ní last class. Àwa tá a bá ti mọ nǹkan tí inducement ń jẹ́, ẹ jọ̀ọ́ ká lọ wo fídíò yẹn. Bẹ́ẹ̀ ni, àwọn VIP student wa nìkan ló máa l'access sí fídíò yẹn. So àwọn VIP student wa nìkan ni fídíò yẹn wà fún. Tó so ẹ̀yin tẹ́ bá jẹ́ VIP, ẹ lè rí fídíò yẹn. So tẹ́ bá wo bí, ẹ rí i pé inducement ni. So inducement ni market fi tán àwọn èèyàn jẹ, market tán àwọn èèyàn jẹ. Báwo la ṣe mọ̀ pé inducement ní bí? Mo ṣàlàyé fún àwọn VIP students wa ní kíláàsì ó kọjá, so wọ́n ti mọ ìdí yẹn. Fún ẹ̀yin tó yẹ pé ẹ tó fẹ́ tú fídíò yẹn wò, ẹ lọ tú wò tó bá jẹ́ VIP student nìyín. Now, market tap sínú FVG yìí. Mo sọ fún yín bí mo ṣe manage risk, mo ṣe wọlé fún rírà ń bí. Bẹ́ẹ̀ ni mo tún ṣe gbáradì pé ó ṣeé ṣe kí market ṣe padà kó wá dán gbàgbọ́ ìsàlẹ̀ bí wò.
Market dẹ̀ ṣe kí ni? Ó dẹ̀ lọ fún buy. Lọ́wọ́lọ́wọ́ báyìí sọ báyìí, mo ṣì wà nù trade yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín pé mo wọlé níbí and then mo dáàbò bo ara mi pé market ṣe kí ni, ó sì lè wá sí ìsàlẹ̀ dáadáa. Now, tá bá wo market báyìí gẹ́gẹ́ bí ibi tó wà báyìí, tá bá wo ibi tó ti dé, now mo ti trade profit mi sí abẹ́ bíbí. So market yẹn ṣì ń lọ. So mo ń target apá òkè kó lọ test resistance wa tó wà ní òkè. So tẹ́ bá wo top down analysis tí mo ṣe, ẹ máa rí bí mo ṣe lọ ní àti orí weekly, day, 4 hour. Now, ìgbà tí mo mark bí tán ní orí 4 hour chart, now precision entry mi ní 1 hour chart tí mo lọ. Àwọn mímí lè wọlé ní 4 hour chart ń bí. Tẹ́ bá wo 4 hour chart tó wà ń bí, ẹ lè máa wò pé àwọn kan máa wọlé ní pẹ̀lú bullish candlestick tó wà ń bí, but precision entry mi fún mi ní better entry ju àwọn tó lo 4 hour chart láti wọlé ń bí. Bẹ́ẹ̀ ni ṣẹ́rí ní trading, kò sí pé mo fẹ́ ti wọlé, kò sí pé mo fẹ́ ti wọlé lórí pé ó máa move. No, patience is necessary, but precision yẹn ó máa sọ fún wa nǹkan tí àwọn tó wà ní orí higher time frame tí wọ́n ti rí, tó yẹ pé a ti jáde ní orí lower time frame. Ìyẹn ní precision time frame wa. But precision wa, ó gbọ́dọ̀ máa tọ́ka sí nǹkan tí higher time frame wa tí ó ń sọ, ìyẹn bias wa. Now, 1 hour chart wa ní. Tẹ́ bá wo 1 hour chart wa, ẹ máa rí i pé precision tí mò ń rí ní orí 1 hour chart mi, ó sọ fún mi pé a ti kọ́kọ́ wá sí ìsàlẹ̀ tẹ́lẹ̀, market ò lè lọ, market padà wá, ó fún wa ní double bottom. Dẹ̀ kí ló ṣe? Ó ṣe wá ṣe kí ni? Ó take double bottom yẹn out. Now níbí yìí, ó ṣe kí ni? Ó retrace the neckline double bottom yẹn, ó ṣe wá ń lọ sí òkè. So tẹ́ bá wo bí báyìí, precision yẹn ni pé ó fún mi ní better information tó yẹ pé mi ò lè rí dáadáa ní orí 4 hour chart. So báyìí ni mo ṣe máa ń ṣe àtúpalẹ̀ mi pẹ̀lú top down analysis tàbí time frame alignment. Now, tẹ́ bá wo àlàyé tí mo sọ fún yín nínú last class, mo sọ, mo ní pé tẹ́ bá wo structure tá a rí ní orí 1 hour chart, structure yẹn ò tí change gẹ́gẹ́ bó ṣe ń lọ sísàlẹ̀. Mo ní tẹ́ bá wo 1 hour chart yẹn, tẹ́ bá gbàgbé pé ní orí 4 hour chart a ní bullish market structure. Ìyẹn ní orí 4 hour chart. Tẹ́ bá wo 4 hour chart, ẹ máa rí pé bullish market structure la ní. Tẹ́ bá wo bí low high, equal lows, higher high, higher low, higher high, higher low, higher high, higher low, higher high, equal lows, higher high. Mo ṣe mọ̀ pé bí ni higher low ta fẹ́ lò. Now, mo sọ fún yín mo ṣe get ẹ̀. Mo lo precision entry mi ẹbí kan tí mo wò ní orí 4 hour chart. Now, tá a bá wo 1 hour chart, ẹ máa rí pé wave tí a ní tó lọ sísàlẹ̀ sell ni. Tá a bá wo inú wave yẹn, a máa rí pé inú wave yẹn sọ fún wa pé ok, a ní kí ni? Lower high, lower low, lower high, lower low, a break ẹ̀. Lower high, break of structure, lower low, lower high, break of structure, lower low, lower high, break of structure, lower low. Now, ṣẹ́ rí báyìí, market ò tí take bí out. Tẹ́ bá wo class tí mo ṣàlàyé fún wa, àwa tó yẹ pa attend VIP class mi ní ọ̀sẹ̀ tó kọjá, mo sọ fún wa pé ìdí tí mo fi reduce risk mi níbí ni pé àti ìrí kan tó sọ fún wa pé àwọn bearish structure ta ní ní orí 1 hour chart wa pé ó ti bọ́ sí bullish. Mo ní pé ó possible market ṣe kí ni, kó sì padà wá láti wá tap àwọn liquidity ní apá ìsàlẹ̀ ń bí, but mo ní pé ó lè má ṣeé ṣe, market lè má wá, ó dẹ̀ lè wá, but tí ò bá wá, mi ò fẹ́ miss trade yìí. So láti má miss trade yìí, mo ní láti lo ọgbọ́n orí mi. Kí ni mo ṣe? Mo pín risk mi sí ọ̀nà méjì, mo fi ẹsẹ̀ kan wọlé, mi ò fi gbogbo ara wọlé, torí àmọ́ tí ó bá fẹ́ padà wá láti wá ṣe liquidity, kí n lè ní enough shock absorber láti lè absorb retracement tó bá máa ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí, market yẹn ò padà wá o. Àwọn tó ń dó síbi pé kó padà wá kó wá ṣe retracement, kò fún opportunity, ó fi wọ́n lẹ̀. So eléyìí là ń pè ní smart trading by managing our risk. A lo ìpinnu ọlọ́gbọ́n, a manage ewu tó wà ní ọjà, a wọlé pẹ̀lú gbogbo kan ta ní, a wọlé pẹ̀lú àbọ̀, so that market bá ń retrace, àyà wa a lè ní confidence, a ní lè máa ṣojo. Ṣẹ́ rí, market yẹn ò padà wá. So instead of losing this trade, mo rí kọ̀ọ̀kan nínú ẹ̀. So ṣẹ́ rí, mo lè sọ fún wa pé tó bá ti lè break structure bíi pé ó ti fún wa pé agbára ti ń wọ ọ̀dọ̀ àwọn tí wọ́n fẹ́ rà. Tẹ́ bá tó wí báyìí, ó tún break next structure bíi tí mo lè sọ fún wa pé first structure tá a bá máa break, òun ni a máa ń pè ní market structural shift. Tẹ́ bá wò tí bí báyìí, àkókò 1 hour chart ní, so a jẹ́ internal market structure shift. Mo wá ní pé bẹ́ẹ̀ ni la máa ń pè ní CHoCH. Tá bá ti lè fọ́ lower high méjì sókè nínú bearish market structure, a ti ń rí i pé àwọn tó rà ti ń wọlé nìyẹn, a ti ní àpẹẹrẹ bullish structure nìyẹn. So ibi ní internal change of character. Ṣẹ́ rí báyìí, ó ti fún wa ní break bíi. Now, ó lè wá padà wá kó ṣe wá ṣe kí ni, kó wá push tìǹbù bí, kó ṣe wá ṣe liquidity, kó di pé a máa lọ sí apá òkè. But tó di pé ó máa push wá síbi, èmi ti make owó, mo ti dira síbi, mo ti trade síbi pé tó bá padà wá bí, yes, ó wà òkè ju pé kí n kàn miss opportunity tó jáde ní bíbí. So bí mo ṣe lo Top down analysis ní láti ṣe àtúpalẹ̀ ní àtòrí weekly chart lọ sí day chart, lọ sí 4 hour chart, lọ sí 1 hour chart. Ṣẹ́rí, so ṣẹ́rí kan tó wà níbí, a ní láti mọ̀ nǹkan tá à ń ṣe. Trading ó ní àwọn systematic approach tó yẹ pa ní láti ní fúnra wa. Kò ṣe pé ká kàn máa jump in, jump out. Tá bá ti mọ irú àwọn kan belé yìí, á ràn wá lọ́wọ́ láti máa mọ̀ pé okay o, nǹkan báyìí ni mò ń wá nu ọjà. Kó tó di pé mo ṣèpinnu yìí, mo ti ń ṣọ́ ọjà yìí láti bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn. Tẹ́ bá wo gbà tọ́jà yìí débi tó ń padà bọ̀ ní àti on the 27 May oṣù tí ó kọjá ni mo ti ń ṣọ́ bọ̀. Ní àti on the 27 May, ẹ máa wò, ọ̀sẹ̀ kìíní lọ, ọ̀sẹ̀ kejì lọ, ṣẹ́rí, ọ̀sẹ̀ kẹta kó ṣe wá ṣe kíni. So mo dúró dáadáa, mi ò jumping wọlé. Ṣẹ́rí, ní on the 11th June ló ṣe wá fún wa ní opportunity, and ní àti ìgbà yẹn mo ti ń dì í mú. Èní báyìí ní kíni? Èní ní 16. Ní àti on the 11 ni mo ti wà nínú ẹ̀ láti last week. Mo dẹ̀ ṣe kíni? Mo dẹ̀ ń dira lọ. Ní àná mo dira síbí but market breakout. Ní àná mo ṣe kíni? Mo rí pé market ní ọjọ́ Monday mi market ń retrace, mo dira síbí. Ọjọ́ Friday market breakout. Ok, ọjọ́ Monday níbí market breakout. So Friday market ò push dáadáa, Monday market breakout, mo dira síbí ní alẹ́ àná lórí market close bẹ́ẹ̀ni tí ń lè ṣẹlẹ̀. So ní àárọ̀ ìbá tí mo rí pé market ń ṣe something like this, mo dúró ṣe kí ni? Mo dira síbí. So bí ó ṣe wà nìyẹn. So bí a ṣe máa ṣe top down analysis ní pẹ̀lú time frame alignment. So ẹ ká tó lọ wo example market tó yẹ pé ó lọ ní bearish market structure, kó má kàn yẹ pé bullish nìkan ni a ṣe nínú ọjà yìí. So ẹ ká lọ wo market mi tó yẹ pé a ti rí títà pẹ̀lú top down analysis. A lọ sí weekly chart wa. Ṣẹ̀rí lè báyìí, bullish ní bias wa, ó gbọ́dọ̀ máa jẹ́ bullish. Ẹ ká wo BTC. Yeah, BTC bearish ní bias wa. Ẹ̀rí pé ó ń bọ̀ ní ìsàlẹ̀. Now mo tẹ̀ ń sọ wípé nínú Bitcoin yìí pé títà lè èmi sì ń wá for now, pé mi ò tí ì darapọ̀ mọ́ pé ẹ ká wo BTC yìí ná. Tá bá lọ weekly chart wa, ẹ ká wo bias wa ní àti apá bíbí. Tá bá fa trend wa lọ sí apá òsì bí, a máa rí pé kí ni? A máa rí pé market yìí bullish, bullish ní market yìí. Ṣe rí, bullish ní. So a fọ́ trend bí. Ṣe rí, a fọ́ trend bí ìyẹn ayalo bí a fọ́. A ní àwọn kan bí náà tá a fọ́ internal báyìí. A ti ń rí pé bias market ń ṣe kí ni? Ó ti ń yí sí ìsàlẹ̀ náà. Ti mọ̀ pé bias wa náà ní orí BTC bearish ní ká máa wá, gẹ́gẹ́ bí kọ́ta rí ní orí higher time frame. Now a lọ sí day chart wa, a lọ mark àwọn key level wa. Now àwọn key level wa la fẹ́ mark ní orí day chart wa. Now number one, a mark òkè tí ó ga jù àti abẹ́ tí ó jìn jù ní market yìí. Òkè tí ó ga jù òun ní níbí. Now òkè yìí tí ó ga jù yìí, a máa mark gẹ́gẹ́ bí red. Abẹ́ tó jìn jù ní market níbo ló wà? Abẹ́ tó jìn jù ní market yìí ni. Now ṣe ni pé abẹ́ tó jìn jù ní market gba agbára tó ti ń bọ̀ lọ sí òkè. Now àwa tó yẹ pé tí a bá mọ̀ bí wọ́n ṣe ń lo time frame alignment tàbí top down analysis, ìṣòro ló máa jẹ́ fún wa. Ẹ rí pé mo ṣe lọ sí orí weekly chart, mo rí pé bias wa jẹ́ bearish. Mi ò kàn déédéé sọ pé mo fẹ́ take a trade pé kí n máa sell nítorí pé mo ti rí pé weekly chart wa jẹ́ bias. Kí ni mo ṣe? Mo lọ sórí day chart, mo lọ wá key level mi. Ìgbà tí mo wá wá low tí ó jìn jù àti òkè tó ga jù láti lè mọ structure mi, òkè tó ga jù sọ fún mi pé bearish náà sì ni, but bearish yẹn ti dé support. So ó ti débi tó yẹ pé mi ò lè ṣe rírà mọ́, mo ti late. So mi ò lè ṣe rírà, mi ò lè ṣe títà bí rádà. Ó ti débi tó yẹ pé mi ò lè ṣe títà mọ́, so mo ti late ní support. A kì í máa ń tà ní support, a máa ń wá bá ṣe fẹ́ rà ní tàbí kí ọjà fọ́ support kó rí tẹ̀sẹ̀, ká máa wá bá ṣe fẹ́ ṣe kí ni, bá ṣe fẹ́ tẹ̀síwájú. So àwọn tá a bá ń ṣe títà ń bí nítorí pé weekly chart wá sọ wípé sell, pé bearish, weekly chart sọ pé bearish, ká kàn wá jump wọlé bearish, no, a lo ìpinnu ọlọ́gbọ́n. Now weekly wá sọ pé bias wa bearish ni, ìyẹn sọ wípé ká jump wọlé. À lọ wo ibi tí bearish yẹn, ibi tó ti dé ní orí daily chart yẹn. Ìyẹn ni key level wa. Key level wa sọ pé bearish yẹn ti débẹ̀, so a lè wọlé fún títà ń bì mọ́. So ká máa dúró kí ọjà ṣe kí ni? Kó retrace. Now a tún gbọ́dọ̀ béèrè ní ọwọ́ ara wa wípé nígbà tí market dé bí, kí ló dé tí ò fi lè fọ́ bí? Tó bá jẹ́ pé tòótọ́ bearish bias wa tó wà nínú weekly chart wa pé ó ní agbára, ó yẹ kó fọ́ ni náà, kò yẹ kó bounce off. Tá bá wo eléyìí tá ní níbí, ẹ ká wo eléyìí tá ní níbí. Tẹ́ bá wo eléyìí tá ní níbí, kí ló ṣẹlẹ̀? Ìgbà tí market débẹ̀, kí ló ṣe? Market ṣe kí ni? Market fọ́, ó lọ sí ìsàlẹ̀. Ìgbà tí market fọ́ tó lọ sí ìsàlẹ̀, kí ló ṣe? Market ṣe retest ẹ̀, ó tún wá tẹ̀síwájú. Now kí ni reason tí market ò fi lè fọ́ bí?
Eléyìí ń pàrokò fún wa pé àwọn tí wọ́n ń tà ń bí, wọn ò ní agbára tó gẹ́gẹ́ bí àwọn tí ó ṣe kíni, tí ó tà ń bí. Àwọn tí ó tà ń bí, wọ́n ní agbára, ìdí ẹ̀ ni wọ́n fi lè fi fọ́ support tó wà ń bí. Ṣùgbọ́n ti bí àwọn tó ń tà, wọn ò ní agbára tó àwọn tó tà ń bí, ìdí ẹ̀ ni wọ́n ṣe kùnà láti fọ́ bí ta fi di pé ọjà ń lọ sí òkè. So eléyìí ń pàrokò fún wa pé àwa tí à ń tà nínú bearish bias tó wà ní weekly chart, ká máa ṣọ́ra. Títà ó ti fẹ́ máa ṣe kí ni, ó ti fẹ́ máa ṣe nǹkan míì, ó ti fẹ́ máa sọ fún wa pé ìrẹ̀wẹ̀sì ti ń wọlé ní àti ọwọ́ àwọn tí ó ń tà. Now, báwo la ṣe lè mọ̀ pé ìrẹ̀wẹ̀sì ti ń wọlé ní orí bearish bias tí a rí ní orí weekly chart? A mọ̀ nípasẹ̀ key level tí a lọ fà ní orí day chart. Ṣe ní báyìí pé àwọn àkókò wọ̀nyí, wọ́n níṣẹ́ tí wọ́n ń ṣe. Tí weekly chart bá sọ fún wa pé ká máa rà, ká máa tà, kò sọ pé ká wọlé láì ká fọwọ́ bojú wa, láì gbọ́ ọpọlọ rí wa. Day chart tó tún máa sọ fún wa pé ṣé àsìkò yẹn ṣì wà fún láti tà tàbí láti rà, tàbí a ti late. Ṣe bá rí báyìí, day chart sọ fún wa pé a ti late. Ó tún wá tọ́ka sí wípé nǹkan kan ń ṣẹlẹ̀ tó yẹ pé kò ṣẹlẹ̀ rí. Ṣe rí bẹ́ẹ̀? Now, mo ti rí báyìí pé weekly chart mi sọ fún mi pé bearish, but mi ò lè tà báyìí torí kan tí ó ti ṣẹlẹ̀ ní market. Ṣe rí? Now, ṣe rí level tí mo fà ń bí, màá wá yí sí blue torí pé a ti fọ́, ó ti da minor level, a ti fọ́, ó ti da minor level. Now, màá lọ sí 4 hour chart mi láti lọ wo market structure tó ń ṣẹlẹ̀. Tá bá lọ sí 4 hour chart wa, a máa rí pé structure ta ní níbí sọ fún wa pé bearish náà ṣì ní. Tẹ́ bá wò ní àti bí a ní high, low, lower high, lower low, lower high, lower low, lower high, lower low, lower high, lower low, lower high, massive sell fún lower low. Kí la ń rí bí báyìí? Lower high àti ní higher low. Àwa lọ ṣe higher high. Ṣe bá rí, day chart ń tọ́ka sí fún wa pé nǹkan kan tí ń ṣẹlẹ̀ ní ọwọ́ àwọn tí wọ́n ń tà, wọn ò ní okun àti agbára gẹ́gẹ́ bí wọ́n ṣe ń tà mọ́. A tún wá lọ sí orí 4 hour chart. Market structure wa tí wọ́n sọ fún wa pé a ti ń rí àpẹẹrẹ tí ó ń jọmọ́ wípé àwọn tí wọ́n ń rà, wọ́n ti ń wọlé díẹ̀díẹ̀, ṣùgbọ́n wọ́n ti fẹ́ kí àwọn ará ìlú kí wọ́n fúnra pé kan báyìí báyìí ni wọ́n ń ṣe. So wọ́n ra wọlé díẹ̀ díẹ̀. Ṣe rí? Tẹ́ bá wo weekly, tẹ́ bá wo 4 hour chart wa, ó sọ fún wa pé a ní lower low ń bí, lower low wa ní. Tẹ́ bá wo bí, ó sọ fún wa pé a ní higher low. Tẹ́ bá wo bí, ó sọ fún wa pé a ní low high. Now, àpẹẹrẹ alákọ̀ọ́kọ́ tá a kọ́ ní ni pé support ta fà sí bí tí ó wà lórí day chart. Ṣe rí support yẹn ní pupa tó wà ń bí? Eléyìí ni support wa tó sọ fún wa pé a gbọ́dọ̀ máa rà ní support. Ṣe rí àpẹẹrẹ alákọ̀ọ́kọ́ tá a kọ́ rí ní orí day chart ní òun ni a máa pè ní hash factor one. Ṣe rí hash factor one ní? So a ti rí pé ìdí tó sọ fún wa pé ká má rà, a ti rí ẹyọ̀kan bí one. Now, a tún wá rí pé a tún ní higher low ń bí. Eléyìí sọ fún wa pé hash factor two, ìdí ẹlẹ́kejì tó ní pé ká má rà ní. Now, a tún wá lọ fọ́ lower high tí ò ṣẹlẹ̀ rí ní apá òkè, kò ṣẹlẹ̀ rí, kò àrírí tá ti lè fọ́ bíi. Kí la tún wá ní? Àti ní kí ni? Hash three tó sọ fún wa pé àní títà ò wáyé mọ́sẹ̀. Ẹ̀yin tẹ́ ń tà, ẹ máa ṣe kí ni? Ẹ máa ṣetán láti ṣe kí ni? Láti jáde nínú ọjà. Ṣẹ̀rí báyìí? So níbi báyìí, a ní máa wá títà. Ẹni tó bá ń tà bíi kò ṣèpinnu ẹ bí ọlọ́gbọ́n èèyàn. Ṣẹ̀rí? Now, fún nǹkan tí mò ń rí bí báyìí, bí a máa lọ sí 1 hour chart láti lọ wo precision entry mi, 1 hour chart mi, kí la rí ní orí 1 hour chart mi? Tẹ́ bá 1 hour chart mi, 1 hour chart wá ń là lọ́yẹ̀ fún mi dáadáa wípé kódà kó tó di pé market lọ fún wa ní break bí kó tó lọ sí òkè, ó tún fún wa ní higher low míì tá a rí ní orí 4 hour chart tá a tún lè fi ṣe hash number four. So precision wa sọ fún wa pé títà ó ti ń dókun, ó ti ń parí, rírà ti ń wọlé nínú ọjà. Iṣẹ́ rí báyìí? Tó ẹ ká wo àwọn tó jẹ́ pé wọ́n wò pé à market yìí ó ń ṣe títà lọ ní orí 1 hour àti 15 minute chart, tó yẹ pé wọ́n wo àkókò tí ó ga jùlọ bíi day chart, bíi weekly chart, ẹ rí pé wọ́n máa tà ń bí, wọ́n dẹ̀ mọ̀ pé kí ni wọ́n ti tà wọnú support. Àwọn kọ̀ market ṣe kí ni, ó ń padà. Wọ́n máa wò pé à ṣèbọn ní market bá ń lọ sí ìsàlẹ̀, ká máa follow trend, tó bá ń lọ sí òkè, ká máa follow trend. Ṣèbí a tó follow trend báyìí, àti losing trade, kí ló ṣẹlẹ̀ gan? Àbí irọ́ làwọn mẹ́tọ̀ ẹ̀ tí ẹ̀ ń pa ni? Irọ́ ni trading jọ, scam ni trading jọ, kò work, irọ́ náà kàn ń pa, irọ́ ni wọ́n make owó kìíní kan. Wọ́n ní ká máa follow trend. Ẹ wò, mo tún follow trend báyìí, trend tútù ó tútù yí báyìí, ó tútù cut stop loss mi. Irọ́ ni gbogbo ẹ̀. Ìdí ni pé òwò kan tó ń ṣẹlẹ̀ ní orí àkókò tí ó ga jùlọ. Mo sọ fún wa lẹ́ẹ̀kan wípé á dáa ká máa bẹ̀rẹ̀ ní àtòrí àkókò tí ó ga jùlọ, because tá a bá wo àkókò tí ó ga jùlọ, a máa rí ní orí day chart wípé a ti wà ní support, kò yẹ ká máa tà mọ́ ní orí àkókò tí ó kéré, bóyá 15 minutes ní, 5 minutes ní, a ti mọ̀ pé ah, títà ó ti dẹ́, ó ti dúró.
Kò yẹ ká máa tà mọ́, ká dẹ́kun títà, because a ti lọ wo nǹkan tó ṣẹlẹ̀ ní orí higher time frame. Tá bá tún wá lo higher time frame wa mọ́ àkókò tí ó tún kéré, a tún máa rí pé títà tá tún rí o, ó tún tún ní ìrẹ̀wẹ̀sì o, àwọn tó ń rà o, wọ́n tún tún wọlé o. So a mọ̀ pé báyìí o, ká jáde nínú ọjà, torí a tún mọ̀ bí tí ọjà tó ń ṣàn lọ ṣèlú báyìí. So báyìí ni a ṣe máa ń lo àtúpalẹ̀ wa pẹ̀lú àkókò lóríṣiríṣi. Now, tẹ́ bá wo bí báyìí, bí ọ̀gán ni sell wa tó ṣe kí ni, tó ti tẹ̀ wá sí ìsàlẹ̀ náà. Tá bá fẹ́ wá ṣe sell, a tún wá ní àwọn irinṣẹ́ tó jẹ́ pé a tún lè lò. Fún àpẹẹrẹ, láti lè mọ̀ pé ọjà fẹ́ wá fọ́ support bí, a lè lo Fibonacci wa láti higher low ta níbí lọ sí lower low tó gbẹ̀yìn bí, ká wò pé òkè bíbí ni pé kí market bá ṣe kí ni, tó bá débi 0.786 wa tàbí 0.618 wa, ká máa market ṣe máa react pẹ̀lú àwọn òye míì tí a ní nípa analysis. Fún àpẹẹrẹ, bá lọ sí 4 hour chart, a lọ máa wò pé tí market bá ṣe kí ni, tí ó bá break bí wá sí ìsàlẹ̀ ìbílẹ̀ yìí tó fún wa ń bì ní low high, tàjẹ̀dẹ̀ pé support wà ń bí ní orí day chart náà, tá bá lo Fibonacci láti ibi wá ìsàlẹ̀ ń bí, ṣó ní àwọn ibi tó yẹ kó ọjà fẹ́ lọ nínú bí láti lọ lò gẹ́gẹ́ bí supply? Ìbẹ̀rẹ̀ àti máa wò ó ké ṣá ní supply kan bí, ṣá ní kinní kan bí, ok, a ní support kan bí tó yẹ pé a break bí a mark ẹ̀bẹ̀ lókè, a break bí, ṣé market lè wọnú bí? A máa gbáradì pé ok, tí market bá dé bí o, a fẹ́ òkò tí market fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni. So báyìí ni àtúlọ sórí day chart, àtúwò pé ní orí day chart wa, ṣá ní àwọn level tó market lè fẹ́ lò. Ok, ní orí day chart, a break level kan bí, but tá bá wo day chart wa, FVG wà ń bẹ̀, àtúfà pé ok, FVG wà ń bí, definitely ọjà lè fẹ́ wá lò bí gẹ́gẹ́ bí supply level. Àtú zoom out, àtúwò pé ok o, bàtọ́jà tó fọ́ bí, kí làwọn kan ta rí ń bí? Ok now, so báyìí ni a ṣe máa ń ṣe àtúpalẹ̀ pẹ̀lú àwọn àkókò lóríṣiríṣi nínú ọjà. Now, top down analysis, time frame alignment òní mo ti fi hàn wá yìí. Ṣọ̀wá tó yẹ pé ta bá ń lò tẹ́lẹ̀ tó yẹ pé a mọ̀ bí a ṣe máa lò dáadáa, mo nígbàgbọ́ pé fídíò yìí á tún tàn mọ́lẹ̀ sí dáadáa fún wa láti máa lo top down analysis àti time frame alignment gẹ́gẹ́ bí ó ṣe yẹ ká máa lò. So màá fún wa ní iṣẹ́ àmúlọlé. Iṣẹ́ àmúlọlé tí mo máa fún wa ní pé à á lọ mú chart wa ní àti orí àkókò tó ti ga jùlọ, ìyẹn higher time frame. Ẹ fi hàn mí ní orí higher time frame yẹn gẹ́gẹ́ bí trader tí ẹ bá jẹ́. Ẹ sọ fún mi time frame yín, bias tí ó jẹ́. Fún àpẹẹrẹ, time frame yín bá jẹ́ bearish bias, ẹ kọ pé bearish bias. Ẹ wá screenshot ẹ níbí, ẹ lọ sábẹ́ kámẹ́rà tó wà níbí, ẹ tẹ̀, ẹ wá tẹ copy tàbí download. Tẹ bá tẹ copy, ẹ kàn ṣe kí ni, ẹ ṣe Control V ẹ sí mi ní orí Telegram. Tẹ bá tẹ Control V ẹ ní orí Telegram app, ẹ send ẹ. Ẹ tún wá lọ sí orí day chart yín, ẹ tún wá wo day chart yín, ẹ tún wá bá mi fa key level yín, ẹ tún fà á lókè o, key level mi ní. Ẹ fi hàn mí, eléyìí jẹ́ major, eléyìí tó jẹ́ minor, ẹ fi hàn mí. Irú bíbá àti break ẹ̀, ó ti da minor. Major, a kì í máa ń fi bẹ́ẹ̀ ń break major tàbí eléyìí tó ti dọjà mú fọjọ́ pípẹ́. Ẹ̀hẹ́n, àlùkò òkè o, eléyìí o, òkè o, òkè tó ga jù níbí lọ́ọ́lọ́ọ́ ní bọ̀, òkè yìí ò lè fọ́ ṣọ́ṣọ́ bí, but òkè tó fọ́ ṣọ́ṣọ́ wà níbí, ẹ ká fi ṣe red. Ẹ̀hẹ́n, eléyìí ni major tó sì fọ́ structure, but bí yóò ti fọ́ structure, but ẹ ká fi eléyìí sílẹ̀ pé òkè o, ká ní pòun ló sì dìbì mú. Tàbí tá a bá fẹ́ adjust, ẹ̀ ká wò pé òkè o, ẹ ká fi sí pé òkè o, òkè tó ga jù níbí ní wàhálà, sọ pé òkè, a fẹ́ fi eléyìí ṣe red tàbí bóyá retest. Ẹ̀hẹ́n, àá tó bá ti ṣe lé tán báyìí, a ṣe kí ni, àtún send copy day chart wá sí mi, àtún sọ̀bẹ̀ ìgbélé kọ́. A dẹ̀ máa fi kíní sí pé medium time frame ní o. Fún àpẹẹrẹ, tó wáyé pé weekly chart ń jẹ́ ti bias yín, irú weekly chart yín báyìí sọ pé bearish bias, ẹ wá ṣe ìbílẹ̀ pé HTF, màá ti mọ̀ pé okay o, bearish bias yín, higher time frame. Okay, now tó bá ti ṣe bẹ́ẹ̀, lọ sí day chart yín. Tó bá fara kan ọ̀nà ara day chart yín, ẹ̀ yọ kúrò. Ẹ̀ tí ọkọ̀ sẹ́yìn ti weekly chart sí mi o. Ẹ̀ wá wo ti day chart náà, ẹ̀ wá sọ pé kò day chart o. Ẹ̀ wá ní pé key levels MTF, ẹ̀ tún screenshot ẹ̀ ń bí tàbí kẹ́ copy ẹ̀, ẹ̀ tún forward ẹ̀ sí mi. Ẹ bá tún lọ sí orí 4 hour chart, ẹ̀ tún yẹ kí n wo structure yín. Ẹ̀ tún ní òkè structure mi o, market structure. Ẹ̀ tún sọ fún mi bó ṣe rí. Eléyìí lower low àbí higher low, low high, lower low, low high, lower low, low high, lower low, lower high, lower low, lower high, lower low. Ẹ ṣe fún mi, màá rí gbogbo ẹ̀. Ẹ wá identify break of structure tó gbẹ̀yìn. Bíbí ní BOS ta ní tó gbẹ̀yìn o. Ẹ kọ́ sí pé à tó sọ fún wa pé títà yìí ṣì ń lọ níbí yìí o. Òkè tó fún wa ní break of structure yẹn, Òun ni lower high wa bí yìí o. Now, lower low wa tó jìn bí òun ní o. Now, bíbí yìí láti wá ń rí higher low tí ó dẹ̀ ṣẹlẹ̀ rí o. Níbí láti wá rí pé a fọ́ lower high tí ó dẹ̀ ṣẹlẹ̀ rí o. Ẹ wá sọ fún mi pé okay o, bíbí ni ó fún wa ní demand tàbí rírà tó wọlé níbi tó pé bíbí support ni o. Ẹ wá sọ fún mi pé okay o, bíbí ni hash number one wa tó jẹ́ pé support ni o ní àtòrí day chart o. Ẹ ṣe ìbéèrè pé support from day chart. Tó bá yẹ pé swing trader ní yín ni o, tó bá yẹ pé scalper ní yín tàbí day tàbí position, ẹ ti mọ time frame tẹ́ máa lò. Ẹ̀hẹ́n. Ẹ wá ní support on the day. Ẹ kọ sí wípé support ní orí day ní, ẹ̀hẹ́n, hash number one. Ẹ wá nílé yìí o, hash number two ní o. Ibẹ̀ láti rí higher low tí ó ṣẹlẹ̀ rí o, hash number two o. Bíbí yìí o, hash number three ni o. A fọ́ higher low kan bẹ̀, a fọ́ lower high kan bẹ̀ tó yẹ pé kò dẹ̀ ṣẹlẹ̀ rí rárá nínú market. Ẹ̀hẹ́n. Ẹ tún ṣe kí ni? Ẹ tún bá mi copy ẹ̀ bí lé. Ẹ tún copy ẹ̀ fún mi. Kó tó di pé copy ẹ̀, ṣe kí ni? Ẹ sọ fún mi pé okay o, eléyìí ni kí ni? Lo LTF yín o. LTF wa o, a láti ṣe market structure wa o, structure wa o. Ẹ̀hẹ́n. Ẹ ṣe kí ni? Ẹ tún bá mi copy ẹ̀ bí lé, ẹ tún send ẹ̀ sí mi. Tẹ bá ti ṣe tán, ẹ tún delete ẹ̀, ẹ tún wá lọ sí 1 hour chart. Torí mo fẹ́ kí class chart yẹn kó clean. Ẹ tún wá ṣe ti 1 hour chart fún mi pé okay o, PTF wa o, yẹn precision entry time frame wa o. Ìgbà tí market yẹn tó ń lọ bí eléyìí o, tó ń lọ bí eléyìí o, tó débí, tó lọ bí eléyìí, tó ń lọ bí eléyìí, tó fún wa lower low, tó fún wa lower high, ta fẹ́ máa tà ń bí. Ṣùgbọ́n key level tí a fà ní àtòrí day chart, a rí pé ọjà ti débẹ̀. Ìdí tá a fi ṣe títà ń bí ni a fi jáde. Tẹ́yìn náà tẹ́ bá wo nǹkan tó ṣẹlẹ̀ bí ẹ máa rí pé èèyàn tó bá lọ fa key level yìí ní orí day chart, fún àpẹẹrẹ tó bá lọ sí day chart, kí la máa ṣe ń bí? Irú onítàn máa tà ní náà, a máa wò pé ah, ṣèbí lower high ní, break of structure ní, lower high ní, break of structure ní, lower high ní, break of structure ní, lower high, lower low, lower high, ẹ tà, ó yá, akọrin market ṣe kí ni, market yí padà, tí ó dẹ̀ mọ̀ pé key level kan ti wà níbí ní orí day chart. So tí a bá fi sí, a ní mọ̀. So ní orí precision time frame yín, ẹ sọ fún mi pé okay o, ẹ lọ sí weekly chart yín kẹ́ lọ wo level yẹn bẹ̀ pé okay o, okay, day chart wa, okay, o ní level yẹn ní. Tá bá lọ sí 1 hour chart wa, okay, 1 hour chart yẹn ní, okay, òun gan ló fún wa ní higher low, key level yẹn ní, okay. Ẹ tún wá mi kọ́ síbi pé okay o, precision time frame wa o, level tó wà níbí o, orí day chart láti yá o, ìyẹn hash factor one tá a fi títà ń bí nìyẹn o. Bíbí ní low high tó gbẹ̀yìn o, àfọ̀ ń bí o. Bíbí ní higher low tá a ti ní o tó ń pàrokò fún wa o. Ṣé rí? Nígbà yẹn kí la ń rí? Àwa ń rí higher high, higher low. A tún wá rí equal highs, higher low. Lórí pé a tún wá rí higher high. Báyìí a tún ní kí ni? Higher low. Ó ṣe ká ṣe kí ni? Ká tún ní break sókè fún higher high. So báyìí lẹ ṣe máa ṣe assignment yín fún mi. Bá ti ṣe yẹn tán ní orí 1 hour chart, yẹn sọ fún mi pé ah, PT precision time frame wa o, okay o. A tún rí àwọn internal swings, internal swings, tàbí kẹ́ ní internal structures, internal market structures wa, market structures wa. Ẹ̀hẹ́n. Ẹ ṣe kí ni? Ẹ tún copy ẹ̀ bí, ẹ tún copy ẹ̀ bí, tàbí kẹ́ download ẹ̀, ẹ tún send ẹ̀ sí mi Telegram. So ẹ ṣe bẹ́ẹ̀. So assignment mo fún wa ní. So the next class, a tún lọ wo àwọn topic kan ní abẹ́ liquidity. Class yẹn, àwọn VIP student wa nìkan náà máa wò. So àwọn tó bá sínú VIP community wọn lè rí wò. So ṣá ní ìbéèrè lórí pé a mú kíláàsì wá sí parí? Ṣé ìbéèrè wà? Ṣé ìbéèrè wà? Ṣé ìbéèrè wà torí pé a mú kíláàsì wá sí parí? So àwọn tá bá mọ̀ pé ní topic tó yẹ pé ẹ fẹ́ ká ṣègbéyẹ̀wò, ẹ jọ̀ọ́, ẹ tẹ̀ sílẹ̀, ẹ tún mọ̀ bẹ́ ṣe máa tẹ̀ sílẹ̀ sí mi, ẹ send ẹ̀ sí mi. So a lè wà lára list a fẹ́ treat in next class. Ṣé ìbéèrè wà? So nígbà pé lè ti yé yín. So àwọn tí mo fún last assignment ní last class, wọn ò tí submit. Ẹ jọ̀ọ́, ẹ submit assignment yín. Ẹ̀yin náà tó jẹ́ pé ẹ submit assignment yín, àti wò náà. So ẹ perform dáadáa. Ẹ ṣé.